A kí wa káàbọ̀ ní orúkọ Olúwa sí wákàtí Orísun ojoojúmọ́, èyí tó ń wáyé láti Diocese Ọ̀ṣun Anglican Communion. A gbàdúrà wípé iṣẹ́ ìránṣẹ́ bàbá wa nínú Olúwa ní diocese yìí, ẹni wọ̀ tó tọ́jú lọ, Olúgbénga Babátúnjí, yóò túbọ̀ máa tẹ̀síwájú.
Àmín.
Yóò sì túbọ̀ máa ní okun àti àṣeyọrí sí i.
Àmín.
Ní orúkọ Olúwa.
Àmín.
Òní jẹ́ ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ 11 oṣù ìkẹsàn-án ọdún 2025 yìí. Ọ̀rọ̀ Ọlọ́run tí a máa jọ yẹ̀wò papọ̀ ní ọjọ́ òní sọ wípé ète Ọlọ́run tí ó ga jùlọ, ìjọba ayérayé. Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run fún ìjíròrò yìí ni ìwé wòlíì Hágáì orí 2. A ó gbàdúrà papọ̀ kí ó tó di pé a lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run wa ọ̀run, bá wa sọ̀rọ̀ rẹ̀.
Àmín.
Sí wa ní ojú ẹ̀mí.
Àmín.
Kí ọ̀rọ̀ rẹ kó sì ṣe rere nínú ayé wa.
Àmín.
Nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Ìwé wòlíì Hágáì orí 2 ẹsẹ̀ 20. Ọ̀rọ̀ Olúwa sì tún tọ̀ Hágáì wá ní ọjọ́ 24 oṣù náà pé, sọ fún Serubábẹ́lì baálẹ̀ Júdà pé èmi ó mì àwọn ọ̀run àti ayé, èmi ó sì bi ìtẹ́ àwọn ìjọba ṣubú, èmi ó sì pa agbára ìjọba kèfèrí run, èmi ó sì dojú àwọn kẹ̀kẹ́ dé àti àwọn tí ó gùn wọ́n, àti ẹṣin àti àwọn ẹlẹ́ṣin yóò ṣubú, olúkúlùkù nípa idà arákùnrin rẹ̀. Ní ọjọ́ náà ni Olúwa àwọn ọmọ ogun wí, ni èmi ó mú ọ, ìwọ Serubábẹ́lì, ìránṣẹ́ mi, ọmọ Ṣealtieli, ni Olúwa wí, èmi ó sì sọ ọ́ di òrùka èdìdì kan nítorí tí mo ti yàn ọ́, ni Olúwa àwọn ọmọ ogun wí. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkórí ọ̀rọ̀ wa fún ti òní òun ni ète Ọlọ́run tí ó ga jùlọ, ìjọba ayérayé. Látinú ibi kíkà wa tí a kà yìí, Serubábẹ́lì gómìnà Júdà ni a kọ ọ̀rọ̀ inú ìwé yìí sí lẹ́yìn tí ó padà dé láti ìgbèkùn Bábílónì. Àsọtẹ́lẹ̀ náà ni a tún sọ èyí tí ó wà ní orí ìkejì ẹsẹ̀ ìkẹfà. Ní pàtàkì ó ń sọ̀rọ̀ nípa àkókò ọjọ́ iwájú nígbà tí Ọlọ́run yóò pa gbogbo ìjọba ẹ̀dá ènìyàn run lórí ilẹ̀ ayé láti ṣàmúṣẹ ète rẹ̀, èyí tí ṣe láti fi ìdí ìjọba ayérayé kan múlẹ̀. Ète Ọlọ́run tí ó ga jùlọ, ìjọba ayérayé. A rí i pé láti ibi tí a kà yìí ni Ọlọ́run ti sọ̀rọ̀ láti ẹnu wòlíì rẹ̀ wípé òun ó pa gbogbo ìjọba àti ìgbékalẹ̀ àwọn òrìṣà, àwọn ohun tí kò tó Ọlọ́run, ìgbékalẹ̀ ìsìn ènìyàn run, pé Ọlọ́run sì máa ṣe ìgbékalẹ̀ ìjọba ayérayé ní àárín àwọn ènìyàn. Tó àkóso ìjọba ayérayé náà ni a ó ṣe nípasẹ̀ Mèsáyà. Mèsáyà yẹn náà ni Jésù Kristi olùgbàlà wa, èyí tí a kọ nínú ìwé ìhìnrere ti Jòhánù orí 3 ẹsẹ̀ 16 wípé nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, pé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Èyí ni ìjọba ayérayé tí à ń sọ tó jẹ́ ète Ọlọ́run fún gbogbo ènìyàn. Ìjọba ayé yìí ti kùnà, ìjọba ayé yìí ti já gbogbo ènìyàn kulẹ̀. Ìjọba kan ṣoṣo tó kù tí kò lè já ènìyàn kulẹ̀ ní ìjọba ayérayé. Alága tàbí ọba ìjọba ayérayé yìí náà sì ni Ọlọ́run Olódùmarè. Nítorí náà, àwọn wo ni yóò lè nípìn nínú ìjọba ayérayé yìí? Àwọn ẹni ìràpadà, gẹ́gẹ́ bí a ti kọ́ tí a sì kọ́ nínú Orísun ojoojúmọ́ yìí ní àná, àwọn ẹni ìràpadà. Wá yára rẹ wò kó sì máa béèrè bí o ṣe ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí síwájú àti síwájú sí wípé ǹjẹ́ màá nípìn nínú ìjọba ayérayé yìí bí? Bí bẹ́ẹ̀ ni, mo mà kí ọ kú oríire, ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, Ronú rẹ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń gbọ́ yìí, kó o sì ṣàtúnṣe kó o lè nípìn nínú ìjọba ayérayé yẹn.
Mo sì rí ìlú mímọ́ ní Jerúsálẹ́mù titun ti ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí a múra sílẹ̀ bí ìyàwó tí a ṣe lọ́ṣọ̀ọ́ fún ọkọ rẹ̀. Ǹjẹ́ ìwọ máa jẹ́ ìyàwó tí a ṣe lọ́ṣọ̀ọ́ fún ọkọ rẹ̀ bí? Ìwọ alágbèrè, ìwọ onípanṣágà, ìwọ onírọ́, ìwọ alọ́nilọ́wọ́gbà, ìwọ olè, ìwọ agbéraga, ìwọ tá a fi ṣe olórí ìlú tó ń kówó tó ń lù ní pọ́npọ́, ìwọ tí a fi ṣe ọ̀gá tó ń bá ọmọ abẹ́ rẹ̀ tó ń bá alájọṣepọ̀, ìwọ tán fi síbi iṣẹ́ tó bá bá wọn lájọṣepọ̀ ò ní gbà wọ́n síṣẹ́. Gbọ́ nǹkan tí ìwé mímọ́ sọ, ó ní mo sì rí ìlú mímọ́ ní Jerúsálẹ́mù titun ń ti ọ̀dọ̀ Ọlọ́run ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí a múra sílẹ̀ bí ìyàwó tí a ṣe lọ́ṣọ̀ọ́ fún ọkọ rẹ̀. Ǹjẹ́ ìwọ máa jẹ́ ìyàwó tí a ṣe lọ́ṣọ̀ọ́ bí? Ǹjẹ́ ìwọ máa wà ní Jerúsálẹ́mù mímọ́ níbí? Mo gbàdúrà oore ọ̀fẹ́ láti lè wà nínú Jerúsálẹ́mù mímọ́ náà, Ọlọ́run á fi fún èmi àti rẹ.
Àmín.
Ọlọ́run á fi fún èmi àti rẹ.
Àmín.
Àní dẹni ìjákulẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Láti lè yẹ fún ìjọba rẹ̀ tí í ṣe ìjọba ayérayé, ó nílò kí ènìyàn di àtúnbí, bí ó ti wà nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 3, kí a sì sọ ọ́ di òmìnira kúrò nínú oko ẹrú ẹ̀ṣẹ̀, kí o sì bẹ̀rẹ̀ sí ní rìn nípa ìgbàgbọ́ nínú Jésù Kristi àti ṣíṣe ìgbọràn sí àṣẹ rẹ̀. Àwọn ìgbésẹ̀ wọ̀nyí ṣe pàtàkì bí o bá fẹ́ nípa àti ìpín nínú ìjọba ayérayé yẹn. Fi ayé rẹ fún Jésù kó dàtúnbí, di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀, bẹ̀rẹ̀ sí máa rìn nípa ìgbàgbọ́ nínú Jésù àti kí o sì bẹ̀rẹ̀ sí máa ṣe ìgbọràn sí àṣẹ mímọ́ rẹ̀. Èyí ni yóò jẹ́ àmúyẹ aṣọ ẹ̀yẹ láti wọ ìjọba mímọ́ náà. Ṣé o nípìn bẹ́ẹ̀? Ronú rẹ lónìí kí o sì gbàdúrà bí a ti jọ ń gbàdúrà papọ̀ wípé Olúwa ọ̀run àti Ọlọ́run ayérayé, sọ wá di òmìnira kúrò nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀.
Àmín.
Kí o sì fi oore ọ̀fẹ́ rẹ mú wa yẹ fún ìjọba ayérayé rẹ tí kò lópin.
Àmín. Àmín.
Nítorí Jésù Kristi Olúwa wa. Àmín. Àlàáfíà fún yín.